Kí nǹkan ṣẹlẹ̀, kán wá ní àmúwá Ọlọ́run ni, àbí bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn, àbí kiní kan. Yorùbá ò nígbàgbọ́ nínú fatalism bẹ́yẹn. Yorùbá wà, wọ́n wà solution driven. Nítorí ẹ̀ náà ni babaláwo ṣe máa ń ní babaláwo ṣe ní ohun tán máa ń pè pé bónìí ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀, ló mú babaláwo dífá ọrọ̀rún. Talk about some ideologies that is not Yoruba ideologies, and I made mention of some ideologies that is deeply rooted in Yoruba belief system, but it is not our ideology, which is ọmọ tá bá ń báwí tó bá ń warùnkì, ó ṣetán àti parun ni. Mo wá sọ nínú last video tí mo ṣe, mo wá ṣàlàyé pé ọmọ tá bá ń báwí tó bá ń warùnkì, ó ṣetán àti parun ni. Kò ń ṣe Yorùbá ideology, àmọ́ ó ti jinlẹ̀ nínú sọ̀rọ̀ sí Yorùbá àbí ìròrí Yorùbá nísìnyí, nítorí wípé a ṣe alábàápàdé àwọn ẹlẹ́sìn òkèèrè, nǹkan tán gbé wá, nǹkan yẹn wà nínú nǹkan tán gbé wá. So àwọn tó jẹ́ pé wọ́n lọ pẹ̀lú ẹ̀sìn yẹn, wọ́n ti gba kíní yẹn, ó ti wá kálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyẹn gangan kọ́ ni mo tún fẹ́ sọ lénìí, bí ò ṣe pé mo fẹ́ mú ideology míì wá tó jẹ́ wípé kò ń ṣe Yorùbá ideology náà, àmọ́ nítorí pé most of nǹkan tá à ń ṣe nísìnyí ó ti wà highly influenced by religion, tó jẹ́ pé Abrahamic religion ti wà highly influenced nínú ẹ̀. Òun ni kí á fẹ́ àwọn idea totality. Nínú philosophy, wọ́n máa ń pè ní fatalism. Nǹkan tó bá jẹ́ fatalism ni ká gbàgbọ́ pé ó ti wà destined, bí nǹkan yẹn ṣe gbọ́dọ̀ rí nìyẹn, tó dẹ̀ jẹ́ pé action àbí reaction nìkan ni. Kí nǹkan ṣẹlẹ̀, kán wá ní àmúwá Ọlọ́run ni, àbí bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn, àbí kiní kan. Yorùbá ò nígbàgbọ́ nínú fatalism bẹ́yẹn, àbí ká sọ pé totality. For the sake of this conversation, ká sọ pé totality, but philosophy ẹ̀ wà tán ń pè ní fatalism. Nǹkan tán ń pè ní fatalism ni pé kí o gbàgbọ́ pé nǹkan yẹn ò lè ṣẹ, kò lè change, nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò lè change, tí nǹkan bá dáa kò lè bàjẹ́, àbí tí nǹkan bá bàjẹ́ kò lè dáa. So fatalism ni, àbí bó ṣe rí gangan nìyẹn, gẹ́lẹ́ yẹn náà ni, kò lè yàtọ̀. Nǹkan tán ń pè ní fatalism nìyẹn. But for the sake of this conversation, mo lè máa mix ẹ̀ pé totality àti fatalism. Òun ni wípé kí nǹkan ṣẹlẹ̀, kán wá sọ pé àmúwá Ọlọ́run ni, bó ṣe, torí wípé Yorùbá wà, wọ́n wà solution driven, wọ́n wà spontaneous nínú kán rorí, nínú kán gbégbèsẹ̀. Ìdí tí mo fi ní Yorùbá ò nígbàgbọ́ nínú nǹkan bẹ́yẹn ni wípé tí nǹkan bá ṣẹlẹ̀ láàárín ìlú, bóyá kò sí omi ni o, àbí òjò ò rọ̀, àbí nǹkan ọ̀gbìn ò yọ, àbí nǹkan kan, tán ti gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé, bóyá physical ìgbésẹ̀, tí wọ́n rí pé wọ́n gbé ìgbésẹ̀ yẹn, kiní yẹn ò ṣe náà. Next thing tán máa ṣe ni wípé wọ́n máa ránṣẹ́ pe onífá, babaláwo nínú ìlú yẹn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, a dẹ̀ ti gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé o, ẹ bá wa consultation. Wọ́n máa consult. Ó dàbí pé kéèyàn ní business nísìnyí, o ti wá try oríṣiríṣi idea kí business ẹ má work out, kó wá lọ fún business consultation, kán wá fún ẹ ní different plan tó lè fi gbé ìgbésẹ̀ tí business yẹn lè fi yọrí sí rere. Òun ni babaláwo yẹn máa wá dáfá. Tó bá ti wá dáfá, á wá sọ pé ẹbọ báyìí ló gbà, ètùtù ni o. Tó bá ti wá tu kiní yẹn tára tùlù, tómi yọ, tí gbogbo ẹ̀ ṣe, tó nǹkan ọ̀gbìn wù, táboyún ilé ń bí wẹ́rẹ́, tí gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ, wọ́n wá ní pé wọ́n á wá dúpẹ́ fún Ifá pé okay o, àwọn dúpẹ́ o, torí wípé báyìí kọ́ ni nǹkan yẹn ṣe rí tẹ́lẹ̀ o, ó ti yàtọ̀ o. Nítorí ẹ̀ náà ni babaláwo ṣe máa ń lọ́ ṣe máa ń ní babaláwo ṣe ní ohun tán máa ń pè pé bónìí ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀, ló mú babaláwo dífá ọrọ̀rún. Bénìí ti rí yìí, is either good or bad. Is either pé ó wu babaláwo yẹn, kò wu babaláwo yẹn, ọ̀la lè má rí bẹ́ẹ̀ o, ló mú babaláwo dífá ọrọ̀rún, because wọn ò believe nínú totality àbí fatalism pé nítorí pé èní ti dáa o, ọ̀la náà máa dáa. Wọ́n believe nínú consultation pé béní ṣe rí yìí o, ọ̀la lè má rí bẹ́ẹ̀ o, jẹ́ ká tètè bifá léèrè báwo lọ̀la ṣe fẹ́ rí. So kò ní jẹ́ pé wọ́n máa ní fatalism àbí totality pé wọ́n ti gbé nǹkan tó jẹ́ pé control yẹn ọwọ́ wọn ló wà. Wọ́n wá ní pé àmúwá Ọlọ́run ni, nǹkan ṣẹlẹ̀, wọ́n á ní àmúwá Ọlọ́run ni. Yorùbá ò ní believe nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó jẹ́ àjogúnbí ń ṣẹlẹ̀ o, tó bá dẹ̀ ṣẹlẹ̀, wọn ò ní believe pé totality yẹn kò lè change, tí ò bá kí ń ṣe bóyá tẹ́mìí bá bọ́ ńsìnyí, ìyẹn ò ń ṣe nǹkan burúkú tó bá jẹ́ àgbàlagbà ni.
Ṣùgbọ́n nǹkan tán ò ní fẹ́ kó ṣẹlẹ̀ ni pé kọ́mọdé kú. Wọ́n dẹ̀ mọ ìgbésẹ̀ tán máa gbé pé ò gbọdọ̀ gúnugún ò ń kú léwe o, dandan wá dàgbà wá darúgbó. Wọ́n mọ̀ pé nǹkan báyìí kò gbọdọ̀ ṣẹlẹ̀, wọ́n máa ṣiṣẹ́ tọ̀ ọ́ ni. Tí nǹkan tán bá fẹ́ kó ṣẹlẹ̀ yẹn bá later ṣẹlẹ̀, wọ́n máa wá means, ọ̀nà tó jẹ́ pé wọ́n lè fi change nǹkan yẹn kí nǹkan yẹn má ṣẹlẹ̀ mọ́, àbí tó máa jẹ́ kán máa conform pé conformity yẹn, kán máa jókòó pé àwọn ti gbà kámú. Yorùbá ò ń ṣe nǹkan bẹ́yẹn because wọ́n wà solution driven. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, wọ́n gbà pé ó ti ṣẹlẹ̀, solution lọ́ máa wá. Wọ́n wà very spontaneous, wọ́n máa ronú lẹ́sẹ̀kẹsẹ̀, nǹkan tán ò plan wọ́n máa sáré ṣé, consultation, wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n máa lọ sọ́tùn, wọ́n máa lọ sósì. Ṣùgbọ́n kó wá jẹ́ pé nísìnyìí Yorùbá ló ń sọ pé tí nǹkan bá ti wá ṣẹlẹ̀ nísìnyìí, àmúwá Ọlọ́run ni, kádàrá, ó bóyá ó wáṣẹ́ kan kò ríṣẹ́, ó wá iṣẹ́ kan kò ríṣẹ́ yẹn, àbí ó apply fún iṣẹ́ kan kò rí gbà, àbí proposal kan ló kọ tí ò rí business yẹn. And tí kò bá wá rí, wọ́n máa ní irọ́ o, it's either kán sọ fún ẹ pé kó lọ upskill ẹ tàbí kó ṣe nǹkan báyìí pé okay, nǹkan tó fi rí gbà leléyìí. Wọn ò ní sọ pé àmúwá Ọlọ́run àbí kán má conform pé ẹ gba kámú. Idea yẹn ò sí nínú idea Yorùbá pé nǹkan ti ṣẹlẹ̀, ẹ gbà kámú. Nítorí ẹ̀ mo ṣe ń pè wá sákìyèsí ní last video yẹn pé ká má kọ̀ àwọn idea kan wà tó jẹ́ pé ó dàbí ó ti ń weaken wa. Ká má kàn gbà pé okay, àwọn Yorùbá aláṣà, a níṣe, a níwà tó dáa, a ní gbogbo ẹ̀. A ní, fine, àmọ́ kí la lè fi àwọn nǹkan tá a ní yẹn, kí la lè tún fi ṣe? Gẹ́gẹ́ bí àwọn ancestor wa ṣe ń fi ṣe nǹkan tó jẹ́ pé spontaneous, wọ́n ń ṣe nǹkan lọ́tùn lọ́tùn lọ́tùn, tó jẹ́ pé àwọn nǹkan tán ṣe nígbà yẹn gan ṣì relevant, wọ́n ṣì wà valuable in existence báyìí. Nísìnyí, kí làwa ń ṣe tó kàn ju pé ká kàn máa praise pé wọ́n ti ṣe kiní báyìí, àwọn bàbá wa wọ́n ti ṣe nǹkan báyìí láti 20 years ago, wọ́n ti ṣe nǹkan báyìí láti 20 years ago. But kí làwa fẹ́ ṣe nísìnyí tó máa wúlò ní 700 years ago, one century to come? So àwọn wà solution driven, wọn ò kàn ń conform sí nǹkan tí majority bá ṣe. Wọ́n máa ń ṣe tiwọn lọ́tọ̀, wọ́n máa ń ronú lọ́tọ̀, wọ́n máa ń rorí lọ́tọ̀. So ẹ jẹ́ ká parapọ̀, ká máa ro orí bọ́n ṣe ń rò ó nígbà yẹn. Àwọn nǹkan tí ideology tí ò bá kí ń ṣe tiwa, ẹ jẹ́ ká yà á sọ́tọ̀, ká channel energy wa sí straight line, on a straight line.